Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Olúrẹ̀mí Tinubu àti olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ààbò, ìyẹn Nuhu Ribadu, ní ìròyìn ti wípé wọ́n ó ṣe agbátẹrù ètò àdúrà kan ní èyí tí yóò jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí àti àwọn onígbàgbọ́ kìrìsìtẹ́nì láti lè fi jírẹ̀bẹ̀ sí Elédùmarè lórí gbogbo ìdojúkọ ètò orílẹ̀-èdè Nàìjíríà kojú. Ètò àdúrà ọ̀hún tí wọ́n pè ní wíwá ojú Ọlọ́run lórí orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò tí ì sọ pàtó ìgbà tí yóò jẹ́, ṣùgbọ́n wọ́n wípé yóò wáyé ká tó wọ ọdún 2025 tí yóò sì lò tó ọ̀sẹ̀ kan àti ọjọ́ díẹ̀. Olóyè Ṣẹ́gun Balógun Àfọlọ́run nìkan tó jẹ́ olùdarí àgbà fún ẹgbẹ́ tó ń rí sí ètò àdúrà lórílẹ̀-èdè yìí, ìyẹn ẹgbẹ́ NPF náà ló kéde ìròyìn náà nílùú Àbújá, tó sì ń sọ wípé wọ́n ti kàn sí àjọ CAN àti àwọn mùsùlùmí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn adarí ìbílẹ̀ pátá ní èyí tí Sultan ti ìlú Sokoto wà nínú wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní ipò karùn-ún nínú àwọn orílẹ̀-èdè tí wọ́n lo ayélujára jùlọ. Gẹ́gẹ́ bí ìwádìí èyí tí cable.co.uk ṣe nínú ọdún yìí ni wọ́n ṣe àfihàn wípé àkókò tó kéré jù tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ń lò lórí ìtàkùn ayélujára ní wákàtí 3 àti ìṣẹ́jú 23 nínú ọjọ́ kan. Ìwádìí ọ̀hún náà ló tún fi hàn síwájú wípé orílẹ̀-èdè Kenya ni ó jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́, orílẹ̀-èdè South Africa jẹ́ ìkejì, orílẹ̀-èdè Brazil ní ìkẹta, orílẹ̀-èdè Philippines jẹ́ orílẹ̀-èdè kẹrin, tí orílẹ̀-èdè Nàìjíríà sì wà ní ipò karùn-ún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àgbà òṣèrébìnrin ẹ̀ka fíìmù èdè Gẹ̀ẹ́sì Rita Edochie ni ó ti ń fi òwe sọ̀rọ̀ wípé ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún ìgbéyàwó òde òní, látàrí bí àwọn ìyàwó àti àwọn àfẹ́sọ́nà obìnrin bí wọn kì í ti ní ìtẹ́lọ́rùn lórí ohunkóhun tí àwọn ọkùnrin wọn bá fún wọn. Rita Edochie ló fi ọ̀rọ̀ ìkọminú yìí sórí ẹ̀rọ ayélujára rẹ̀, tó sì ń rọ àwọn obìnrin láti máa fi tìfẹ́tìfẹ́ àti ìfẹ̀míìmoore wọn gba ohunkóhun tí àwọn ọkùnrin wọn bá ní agbára láti ṣe fún wọn. Ó tẹ̀síwájú láti sọ bí ọ̀pọ̀ ọ̀pọ̀ ìfẹ́ bí ó ti fi orí ṣọpọ́n látàrí ìwà yìí, tó sì jẹ́ ohun tí kò jẹ́ kí àwọn obìnrin tí wọn ò ní agbára láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra wọn. Ó wá pe àkíyèsí wọn sí wípé kí wọ́n máa fi ìfẹ́ àti ọ̀yàyà gba ohunkóhun tí àwọn ọkùnrin wọn tí wọ́n bá ní agbára láti ṣe. Bẹ́ẹ̀ náà ló sì ń tẹ̀ mọ́ wọn létí wípé kí wọ́n máa dẹ́kun láti mú ìrẹ̀wẹ̀sì dé bá ọkàn irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, torí yìnyínyìnyín kẹ́ni ó ṣèmíì òun ni Yorùbá máa ń wí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà òṣèrébìnrin Kẹ́mi Kórèdé ni ó ti ń ṣe àpọ́nlé ìyá rẹ̀ látàrí bí ìyá náà bí ó ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí mìíràn lókè èèpẹ̀. Kẹ́mi Kórèdé ló fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìwúrí sórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi ṣe ìkẹ́ àti ìgẹ̀ ìyá ọ̀hún, níbi tí ó ti mọrírì gbogbo àwọn ìfàyàrán tó ń tẹ àforítì èyí tí ìyá náà ti ṣe láti gbà tí àwọn ti wà ní ọmọ ọwọ́. Kò ṣàìṣe ìrántí gbogbo àìsàn àìwo tòun ti àdúrà tí ìyá náà tí ó kí ara rẹ̀ bọ̀ kí àwọn tó dé ibi tí àwọn dé. Ó ṣe àfihàn ìfẹ́ tó ní sí ìyá yìí ní èyí tó mú kí àwọn ènìyàn máa fi àdúrà tí wọ́n máa fi ránṣẹ́ sábẹ́ fọ́nrán ọ̀hún tó fi léde wípé ìyá náà yóò túbọ̀ pẹ́ nínú àlàáfíà èyí tí ó péye.
I dey worry, worry, she no dey sleep. Every day, mama pray for me. Ihe dị mma ka m ga-emere gị ye, mama eh. Anything for you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Yorùbá bọ̀ wọ́n ní bí onígbà bá ṣe pé igbá ẹ̀ òun náà ni wọ́n ṣe ń bá pè é. Wọ́n tún pa òmíràn wípé inú dídùn a máa mórí ẹni yá. Lúmọ̀ọ́ká òṣèrébìnrin Dayọ̀ Amusa èyí tí ó ṣe àmúlò òwe méjèèjì lórí ìtàkùn ayélujára rẹ̀, ibi tí ó ti ń sọ fún àwọn ènìyàn wípé nínú ohunkóhun tí wọ́n bá ń ṣe kí wọ́n máa rántí wípé tara wọn ni àkọ́kọ́, kò sì sí ẹnikẹ́ni tó lè ṣe ìtọ́jú tàbí àpọ́nlé wọn èyí tí àwọn fúnra wọn bá kọ̀ láti rí ara wọn gẹ́gẹ́ bí ẹni iyì àti àpọ́nlé. Dayọ̀ Amusa náà ló tún tẹ̀síwájú wípé kí àwọn ènìyàn máa gbìyànjú láti yẹra fún àwọn ènìyàn tàbí ìpéjọpọ̀ èyí tó máa ń mú ìbànújẹ́ dé bá wọn tàbí tó máa ń mú wọn jẹ́ ẹni yẹpẹrẹ láàrin wọn. Ó túbọ̀ rọ̀ wọ́n láti mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ wọn ní òkúnkúndùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, títí di sáà tá a wà yìí ni òṣèrébìnrin Wùnmí Toríọlá ni ó sì fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ fún àtìlẹ́yìn àti àdúrótì wọn, pàápàá jùlọ lórí fíìmù rẹ̀ Queen Latifah èyí tí ó ti pa kọjá 300 mílíọ̀nù ní àwọn sinimá. Ká Dúpẹ́ orí èyí ká tún lè gba òmíràn. Ó nítorí ọlá fi ṣe lórí ìtàkùn ayélujára rẹ̀, tó sì ń sọ bí èyí ti wú òun lórí gidigidi, tó sì ń fún òun ní ìdùnnú láti tẹ̀síwájú. Ó fẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ti fi àyè sílẹ̀ láti lọ wo eré ọ̀hún, tí kò ṣàìtún rán àwọn tó jẹ́ pé wọn ò tí ì wò ó létí wípé kí wọ́n má dẹ́kun láti lọ sí àwọn sinimá kí wọ́n lọ wo eré ọ̀hún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Yorùbá máa wí pé ohun tá a bá fẹ́ kó bàjẹ́, títúnṣe là á tún ṣe. Eléyìí ló mú kí gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú àti òṣèrékùnrin ni tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Macaroni kó máa pe àkíyèsí gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó sí gbogbo àwọn ojú òpópónà tó ti dẹnu kọlẹ̀ ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ni Mr Macaroni fi sórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi sọ fún gómìnà wípé kí wọ́n dẹ́kun rínrin ìrìn àjò èyí tí kò lè ṣe àwọn olùgbé ìpínlẹ̀ Èkó ní àǹfààní kankan, ṣùgbọ́n kí wọ́n máa fi ojú ajé ko nísọ̀, kí wọ́n sì wá àtúnṣe sí àwọn ọ̀nà tí kòtò gegele ti fẹ́ gbà tọ́ mọ́ àwọn awakọ̀ àti àwọn olùlò ojú pópó lọ́wọ́, ní èyí tó fi ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn sínú ewu. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa ṣẹnu dédé síbí, ẹ máa rántí wípé ẹṣin iwájú ní tẹ̀yìn wò sáré. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ aṣojú tàbí àwọn adarí, kí wọ́n máa gbìyànjú láti fi àpẹẹrẹ rere lélẹ̀ nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Ire àti ayọ̀ láti máa fi pàdé. Ó dàbọ̀.